Than to say thank you, because he has put a lot of food in my family mouth. So therefore, he will not run die again. In any areas of her life, God will always elevate her. She will be moving from glory to glory from today henceforth. God will give her more strength to do more than this in Jesus' mighty name. And to my Excellency Governor Yahaya Adoza Bello, to Ododo Usman, they are lovely people. In fact, they are lovely people. Even before this, they always make us happy. And they have shown the signs of happiness today. And I equally know that this Christmas will be the best I have ever celebrated before. I'm happy. I think with this 20,000, I will use it for a business, to get food for my children, to get clothes for my children. I am overwhelmed. Just to say, I don't owe anything than to say thank you, because he has put a lot of food in my family mouth. So therefore, he will not run die again. In any areas of her life, God will always elevate her. She will be moving from glory to glory from today henceforth. God will give her more strength to do more than this in Jesus' mighty name. And to my Excellency Governor Yahaya Adoza Bello, to Ododo Usman, they are lovely people. In fact, they are lovely people. Even before this, they always make us happy. And they have shown the signs of happiness today. And I equally know that this Christmas will be the best I have ever celebrated before. I'm happy. I think with this 20,000, I will use it for a business, to get food for my children, to get clothes for my children. I am overwhelmed. Just to say, I don't owe.
My name is Zainab. I thank God that I received about 20,000 naira. I greet our president, President Tinubu, and I greet our governor, Dr. Alhaji Yahaya Bello, and I greet our late Beta. So may God bless them and give them long life and prosperity. May God be with them and all of them. They will go more, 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 more work.
For starting giving us a loan to go add to our business. And we pray by the grace of God, God will continue to lead you people and you do your work to the end in Jesus' name. And I'm even very happy today that I'm in the villa. Before they are saying, "Villa, villa, poor person cannot be there." But today I'm proud with my women that we are in the villa and we are staying with our First Lady life. Thank you and God bless you.
Mo kí wa, kí wa, kí wa, mo kí wa, kí wa, kí wa, kí wa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára Kowé kò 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 ó ní mò ń jẹ́. Báwo ni lọ́dọ̀ títí yín? Torí lọ́dọ̀ tèmi ó ń júnà júnà. Tó òun lẹ ti rí yìí o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ ìran mi. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu Mrs. Abisoye láti ìlú Kogi àtẹnìkejì ẹ̀ àtàwọn ẹgbẹ́ ìyálọ́jà kan. Question àkọ́kọ́ mi fún ẹ̀yin ìran mi, ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé. Ṣé ẹ̀yin ò lẹ́tọ̀ọ́ sí irú àwọn nǹkan báyìí? Àbẹ́yìn ò rí ni? So kò sí gbogbo ẹ̀yin ìyálọ́jà, ìyálájé, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin ò lè ẹ̀ lẹ́tọ̀ọ́ sí Aso Villa. Wọ́n ti tójú yín, wọ́n ti yọ yín sẹ́tìn. Àbẹ́ẹ̀rí nǹkan tí ìjọba Nàìjíríà sọ àwọn Nigerians dì ní. Mrs. Abisoye tẹ gbóhùn ẹ̀ tó sọ̀rọ̀ sí tẹ rí inú fídíò. Ó lóun dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Òun dúpẹ́ lọ́wọ́ àwọn Yahaya Bello, àwọn APC kọ̀kọ̀ sí ṣá, gbogbo wọn. Ó dúpẹ́ lọ́wọ́ wọn lórí èlò ₦20,000. Ṣé wàá mọ eléyìí tó funny sí èmi? Mi mọ̀ bóyá ó funny sí yín, kò dẹ̀ tó wá funny. Ibi tí wọ́n ti tọwọ́ bọ ọpọlọ ayé àwọn ọmọ Nàìjíríà sì dé ni. ₦20,000, not 20 million o.
Òun ni wọ́n fi sínú account fún wọn tán rí. Òun ni woman yẹn sọ wípé òun ò rí irú owó báyìí rí láyé òun. Òun wọ́n fún òun ní odidi ₦20,000 tán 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 tán. Ó wá tẹ̀síwájú, ó ní ₦20,000 yẹn, ó lóun máa invest business inú ẹ̀. Ó lóun máa invest business inú ẹ̀. Tó bá invest business inú ẹ̀ tán, ó lélẹ̀ tó kù òun á rí nínú ẹ̀ láti fi ṣe shopping, aṣọ, nǹkan táwọn ọmọ ẹ̀ máa wọ̀ fún Christmas àti tó máa jẹ fọ́dún nínú ₦20,000. Mo wá ń bi ẹ́, ìwọ tó wà Nàìjíríà tó ń gbọ́ mi, ó sì bá mi drop comment sábẹ́ fídíò yìí. Kí ló lè fi ₦20,000 rà láàrin ọ̀sẹ̀ kan? ₦20,000 yẹn làwọn ará Kogi tí wọ́n dúpẹ́ dúpẹ́ tẹ́nu ti fẹ́ bò yìí o. ₦20,000, kódà wọ́n tún fi alert hàn nínú fídíò yẹn gan. Mo lè má gbé yẹn síbẹ̀ torí mi fẹ́ kí fídíò yẹn gùn jù. Ìmíì fi alert ibi tó ti ń dúpẹ́ pé ẹ wà láti 20K òun nínú account òun. Ṣe wá rí báyìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ìran mi kan tẹ́ wà Nàìjíríà, tẹ́ jálá ìmoore, alájẹfẹ́nunulẹ̀ bíi tẹ́dìyẹ, yálà lọ́kùnrin àbí lóbìnrin, tó jẹ́ wípé díẹ̀ kò tó yín, kìkìdá olè. Odidi èèó president of Nigeria, ó ló ń fún àwọn ènìyàn ẹ̀, citizen tí ebi ń pa, tó mọ̀ pé ebi ń pa wọ́n, tí àwọn governor tó wà lábẹ́, àwọn òṣìṣẹ́ tó wà lábẹ́ bàbá Tinubu, tí wọ́n ń fún àwọn aráàlú ní 20,000. Wọ́n á ṣà wọ́n ni o. Kò tún ṣe pé gbogbo aráàlú, gbogbo àwọn abiyamọ ló máa kàn rárá o. Wọ́n máa ṣà wọ́n ni, wọ́n á pick àwọn loyalist wọn nìkan náà máa fún o. Àwọn tí wọ́n tó jẹ́ bí irú àwa báyìí tá à ń sòótọ́ gbá wọn lójú, ọ̀tá wa làwọn. Àwa ò sí lára àwọn tó ní ẹ̀tọ́ sí nǹkan kan ní Nàìjíríà o. Torí ₦20,000, nínú ₦20,000, ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù, ibẹ̀ ló ti máa ṣe Christmas, ibẹ̀ ló ti máa róúnjẹ, ibẹ̀ ló ti máa raṣọ ọdún fáwọn ọmọ ẹ̀. Here we are. Ṣe rí ilé ayé? Ẹ jọ̀ọ́, daddy mi, ọmọ olódòdó, daddy mi K1 ẹ, daddy mi nìyẹn, mummy yẹn ọmọ ìlú péjú ní ọmọ Èkìtì, daddy mi nìyẹn. Ẹ rán mi létí bẹ́ẹ̀ ṣe máa ń kọrin fún bàbá, ìlú tẹ máa ń fi sí ọmọ olódòdó, ọmọ olódòdó, gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Bàbá, ẹ bá mi pe àwọn ọmọ yín, kẹ bá mi já wọn wọ́n ni lifestyle tí wọ́n live nígboro, ara nǹkan gàṣà. Wọ́n láwọn èèyàn wọ́n ní àwọn ọmọ yín, màmá Fọláṣadé Tinubu àti Ṣèyí Tinubu, wọ́n oppress àwọn citizen. Etí mi ti kún. Ara ń kan àwọn èèyàn bíi táwọn èèyàn ti róúnjẹ jẹ. Wọ́n ní lifestyle títí Ṣèyí Tinubu bó ṣe ń ṣe àti màmá Tinubu tó ń ṣe ń ṣe káàkiri, torí wọ́n jọmọ president. Ara ní àwọn èèyàn, ebi ń pa wọ́n, kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú sọ́spítù, ọ̀pọ̀lọpọ̀ ní olówó tá a fi gba káàdì lásán, táìsàn burúkú ṣe tó kú sílé. Àwọn student, wọ́n ti withdraw wọn ní school. Christmas ti dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà tí mọ aṣọ ọdún kò tiẹ̀ tí ìròúnjẹ jẹ. Òun sọ̀rọ̀ aṣọ ọdún, ṣọmọ iye tán ta chicken lọ́jà? Ṣọmọ iye tán ta rice? Kí ló ń ṣe ẹ́? Ká ẹ lè mọ̀ sà, bàbá Tinubu, wípé àwọn ọmọ yín wọ́n ní wá lára sà. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ o. Wọ́n oppress, wàhálà wọn ti pọ̀ jù. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ máa kọ́kọ́ jẹ́ ọmọ president. Mummy Tinubu, mummy Fọláṣadé Tinubu, wàhálà yín pọ̀. Kí ló dé tẹ wá ń kilẹ̀, tẹ́ ń tẹlẹ̀ jẹ̀, tẹ́ ẹ kàn ń kilẹ̀ kiri everywhere Nàìjíríà? Ẹ jọ, tẹ́ bá ti gba gbogbo ìyálájẹ gbogbo Nàìjíríà, ṣe fẹ́ ti gba ìyálájẹ universe? Torí mi mọ wàhálà tó wá pọ̀ tó tó báyìí. Madam Fọláṣadé Tinubu, ṣé wọn ò tí ṣé daddy yín nìkan, bàbá Tinubu nìkan ló máa kọ́kọ́ jẹ president tí yín wá pọ̀ báyìí? Kí ló dé ganan? Àìgbé ṣọ́njú sílẹ̀ jàre. Bẹ́ẹ̀ lẹ́ máa tọ́ entourage sẹ́yìn bẹ́ẹ̀ ni wípé sẹ́yìn gangan lẹ́ ń rule ni, torí mi ò mọ̀. First lady gan ò ṣe àfùn nǹkan tẹ́yìn ṣe, garagara yín ti pọ̀ jù. Èmi ò ní kẹ́ má ra àwọn boys yín, ẹ̀yin APC. Ẹ mọ̀ pé bí ìwà ọwọ́ yín ò dáa, Wọ́n bá ti sòótọ́ fún yín bẹ́ẹ̀, ilé tó yẹ kẹ́ máa pààrọ̀ àtọ̀dọ̀ fún inú yín, kẹ́ ṣàtúnṣe ẹni yẹn, bẹ́ẹ̀ ṣe máa pa, bẹ́ẹ̀ ṣe máa ráwọn èèyàn sí, tẹ́ máa hàn léèmọ̀ lẹ́ máa wá kiri. Ẹ̀yin nu Ọlọ́run. Níbi tí ẹ̀yin yàyà governor àti àwọn APC tó kù ní Kogi tán ti ṣa àwọn kankan tí wọ́n fún wọn ní 20 20,000 naira, tán ti fẹ́ dúpẹ́, tẹ́nu ti fẹ́ bó. Ẹ wá gbóhun tí Ṣèyí ṣe. Ṣèyí Tinubu donate 10 million to social media influencer King Mishi. Níbi tí ẹ̀yin ti ń pín ₦20,000 fún àwọn odidi abiyamọ, tíyẹn lòun máa invest business, àtúnṣe oúnjẹ fún family fọdún, ibẹ̀ ni Ṣèyí Tinubu ti ń fún influencer orí social media, bí orí TikTok or Instagram influencer, ó ń fún ní ₦10 million. Alẹ́ ẹ̀ oppress wa, oppressor yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Mummy Fọláṣadé, wọ́n á oppress wa. Ìwọ Ṣèyí, wàá oppress wa. Ṣé ẹ̀yin nìkan lọ́lọ́run dálé ayé fún ni? Ṣé ẹ̀yin nìkan lẹ máa kọ́kọ́ jẹ́ àwọn ọmọ president, lẹ máa kọ́kọ́ jẹ́ ọmọ president? Àbí bàbá Tinubu ló máa kọ́kọ́ jẹ́ the first president in Nigeria tí wàhálà ṣe wá le tó báyìí? Ṣé nǹkan mi ò ti sínú ọ̀rọ̀ yìí? Ẹ̀ ń disgrace àwọn ọmọ Yorùbá. Ẹ lọ wábi jókòó járe. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ yín. Ṣèyí Tinubu donate 10 million to social media influencer King Mishi, a content creator. Ṣé ń gbọ́? Content creator identified as Mukoro Ereremena Mitchell, popularly known as King Mishi, has revealed that President Bola Tinubu's son Seyi gifted her 10 million naira. She took to her Instagram page on Thursday to reveal the news with the caption, "Seyi Tinubu sent me 10 million naira. God bless you for your kind heart, sir. Some people's lives are about to change." Títí Ṣèyí Tinubu, tí Ṣèyí Tinubu, tó o bá gbọ́ èdè tí wọ́n ń sọ nígboro, àgàgà nínú ìran ẹ̀ ọmọ Yorùbá, mo mọ̀ pé ẹ̀ like àwọn ọmọ Yorùbá anyway. Kẹ́ ẹ wá wò wípé bí àwọn èèyàn ṣe ń lament pé bí ń pa wọ́n, wọn ò róúnjẹ jẹ. Ṣèyí Tinubu, ó wá mọ àwọn èèyàn tó lè gbé, tó lè pè, tó lè fún wọn ní àwọn owó yẹn, bó jẹ́ 2 2 2 million, kó fún wọn pé ẹ̀yin area báyìí, ẹ ṣe nǹkan báyìí, bó tiẹ̀ jẹ́ fáwọn ọmọ kéékèèké. Ìwọ ń kó 10 million níbi tẹ́bi tí ń pa àwọn èèyàn, táwọn ọmọ ò lè lọ sí school mọ́. Ó kó ₦10 million níbi tára ti ń kan gásà, ó lọ ń kó fún content creator. Kí ni kó bẹ́ẹ̀ create jàre? Ókè, ó dẹ̀ pé baby yẹn, King Mishi yẹn, ó wà lára àwọn tó ń fún yín ní positive message, àbí tó ń support yín lórí social media pẹ̀lú àwọn ìwà ìdá táwa bá rí ta bá sọ, àwọn protect yín, àwọn support yín, àbí òun ló ṣe gba ₦10 million? Àti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ náwó yín sí náà ni ẹ máa oppress wa lọ. Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run bá dé láti oppress yín, àyà yín á já, torí pé Ọlọ́run nìkan ló lè gba ọmọ Nàìjíríà lọ́wọ́ oppressor yín. Ẹ̀yin Tinubu family, ẹ ti sọra yín di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Ó tiẹ̀ ti wá da ṣèbínú ilé lẹ ti ń ṣe tẹ́lẹ̀ nígbà tẹ mú Lagos State sínú pocket. Ìgbà tí daddy ti wá di president of the whole Nigeria sìn, ẹ kúkú wá gbé síta, kọ́ kúkú rí yín tán, kẹ kúkú ṣe káríkárí. Well play. Backing up her post, she shared a screenshot of the amount sent to her by Tinubu's son on an Instagram page. However, the reason for the cash gift wasn't made known on her page. Can you imagine? An Instagram, no, King Mishi is known for her humanitarian act. She provides accommodation and financial assistance to individuals facing financial difficulties. An Instagram user, Fola Holy, reacting to her post, wrote, "Everyone knows you use it for many people judiciously. Thank you, sir." Playboy, well deserved love. Much of poor will benefit from the money. Another user identified as Amzi Exchange wrote, 10 million, lol. So he want to tell us that he doesn't know the best way to help the needy. Ṣé ń gbọ́? Torí ẹ máa rò wípé gbogbo wa la sùn tọpọlọ wa dojú délẹ̀. I don't ever get it. I am not saying what he did is not good, but come on, guys, his dad is the president. A lot of people are starving. Ṣé ń gbọ́? A lot of people are starving, and him sending 10 million to Mishi is not the only way to make things right. Oga, talk to your dad and make the country a better place for us so the needy and even make a living and support them and support themselves too. Seyi Tinubu, you are not helping anybody. You are only O kàn ń try láti sing praise, òun wáyàn tó máa máa sing praise ẹ̀. Ẹ yé oppress wa mọ́, Ọlọ́run á oppress yín, ẹlẹ́dàá gbogbo wa á oppress yín. Lẹ́nu ìgbà tí daddy débẹ̀ báyìí, wọ́n mà ti bà ayé gbogbo ọmọ Nàìjíríà jẹ́. Yes, bàbá olódòdẹ, bàbá Tinubu, ẹ ti rún ayé wa gan ni. Ó ti wá di ọ̀pọ̀lọpọ̀ wa tá a wá láti Nàìjíríà, tá a jẹ́ Nàìjíríà citizen, tá a wà l'abroad sìn, orí ń ta ọ̀pọ̀lọpọ̀ wa gan. Tó o bá ti wá jẹ́ Nàìjíríà citizen báyìí, o ti ṣílé ayé wá. Ẹni sáwò o, àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń ṣe legit business, ó lè jẹ́ pé kiosk lásán lẹ́lòmíì á kàn, nǹkan kékeré tó ń tà yẹn, òun lá fi bọ́ rẹ̀, tá fi bá wọn mọ́, òun lòun náà fi ṣe ilé ayé. Ẹ lẹ́ǹ tún nǹkan ṣe, ẹ ní kinní kan, ẹ ní kinní kan, ẹ bà bẹ̀ jẹ́, ẹ da ọjà wọn nù, ẹ ṣe everything, ẹ gba legit business, small small scale businesses tí oníkálukú wọn ṣe, tán fi ń jẹun, tán fi ń jẹyàn, tán fi ń manage ayé, ẹ gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀ tí ẹ ríro kò tí ẹ míì tí ẹ rí nínú bọ́jẹ̀tì yín gan pé ẹ fẹ́ invest sí Nàìjíríà àbí ẹ fẹ́ create more job fún àwọn èèyàn tí ò níṣẹ́. Kò sí nínú bọ́jẹ̀tì anybody yín. The same thing President Buhari, títí tó fi lu ọdún 8, kò rí iṣẹ́ kọ̀ọ̀kan dá sílẹ̀. Kò dẹ̀ sí gbogbo gómìnà pátápátá ní the whole of Yorùbá land tó ronú pẹ̀lú owó burúkú tẹ̀ ń gbà monthly, tó lè rò pé, how do I create more job opportunity, if only for the youth and the unemployed people? There are so millions of graduates that are roaming about the streets looking for what to do, job tó máa fún wọn ní oúnjẹ. Kì í ṣe gbogbo wọn náà wá iṣẹ́ tó jẹ́ pé wọ́n á ṣe lénìí, tó jẹ́ pé wọ́n á kọ́lé, wọ́n á ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá iṣẹ́ tó kàn máa ṣe, tó jẹ́ wípé á kàn ṣiṣẹ́ yẹn, kó ṣáà jẹun, kó dẹ̀ wọṣọ, kó rí ilé gbé, kó ṣe normal, tí ò wá ilé ayé má yàrá rárá. Kò sí, kò dẹ̀ sí kankan tó lórí nínú government àti president àti governor àti gbogbo yín tẹ́ ẹ ever ronú pé, how, báwo ni ẹ jẹ́ pàwọ́pọ̀, ẹ jẹ́ create more job. Ẹ mọ̀ wípé ojoojúmọ́ ni population yín increase sí, yet ẹ ò create iṣẹ́. Àwọn ìwọ̀nba táwọn ẹni ẹlẹ́ni forí àti làágùn àti gbogbo ẹ̀ tí wọ́n fi ń kójọ, bó ṣe ń wò kéré mọ́, ẹ bá jẹ́, ẹ gbà mọ́ wọn lọ́wọ́, ẹ frustrate ẹ mọ́ wọn lọ́wọ́, yet you are not creating another avenue. Kí ló dé? Inú ẹ̀ náà lẹ́yìn tí wọ́n á ná lẹ́tí gbé ₦10 million fún content creator. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ṣèyí Tinubu, tó o bá fẹ́ help èèyàn pẹ̀lú situation tó wà ńlẹ̀ yìí, àwọn ò gbádùn àwọn ará wọn, aráalé àwọn ò gbádùn àwọn, ẹ̀yin nìkan lẹ̀ ń gbádùn ara yín, ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lọ́lọ́run dálé ayé fún ní Nàìjíríà. Ah, Ọlọ́run, ó máa kú sùúrù o. Ìyà ọ̀pọ̀ pọ̀rìpọ̀, ìyà ó ń jẹ àwọn ènìyàn back home. Ó ní fídíò kan tí mo gbé sórí TikTok, wọ́n discover ọmọ yẹn lóṣogbo, wọ́n náà gbé sọ̀kalẹ̀ láti inú ṣé Toyota Venza, àìmọ̀ àmọ́ irú mọ́tò tán náà ti gbé sọ̀kalẹ̀. Wọ́n ti lò ránran rándanràndan ló ń wí ní hòhò ọmọlúàbí. Ẹ wá wo gbogbo kíní palapolo níta. Kí ló dé? Ṣé nǹkan míì ti wà náà rẹ̀? Kò má ṣèyẹn nìkan. Màámi Afọláṣadé Òjó Tinubu, ti yín pọ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́ mà, mo kàn fẹ́ béèrè ní o, màámi Afọláṣadé Tinubu, ṣé ẹ̀ ń ṣe competition pẹ̀lú Mrs. Rẹ̀mí Tinubu ni? Ìyẹn mummy yín. Ṣé ẹ̀ ń bá wọn ṣe competition as a first lady ni? Torí mi ò understand yín. Ẹ kàn ń kulẹ̀ lọ́kulẹ̀ bọ̀, kò sí nǹkan kan tẹ́ rí ṣe láti ìgbà tẹ́ ti dé ẹ̀ tí daddy yín ti débẹ̀. Party oríṣiríṣi wọ́n ṣe fi yín joyè ń bí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ń wá ojú rere bàbá Tinubu báyìí, ọ̀dọ̀ yín náà ń bọ̀. Bó ṣe ń fi yín jẹ ìyálójà worldwide náà, fi yín jẹ ìyálóde kinní kan oyè lẹ́kọ̀ọ́ ń jẹ́ kura. Tẹ́ bá dẹ̀ ti ń lọ síbi oyè, ẹ wá tó entourage báyìí, àfi bí ìgbà tí President Bọ́lá Tinubu, bàbá yín, daddy yín, tó bá ń bọ̀, tí president gangan bá ń bọ̀, bẹ́ẹ̀ ni entourage yín ṣe rí. Lẹ́yìn ipò wo lẹ já sínú ganan? Kí ni yín? Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ẹ sì ẹ faṣọ bojú náà, ẹ lọ jókòó járe, kẹyẹ kulẹ̀ kiri. Ẹ ń dojú tì wá. Àwọn dìdìrín òfowó gan lẹ́kọ́ sẹ́yìn gan tọkàn ń tẹ̀lé yín kiri. Mo rí mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín rí fídíò yẹn. Èmi náà má rí fídíò yẹn ni o.
Mo máa rí fídíò yẹn mà ní o. Wọ́n máa invite mummy Fọlá, mo ní mummy Fọlá, mummy Fọláṣadé náà ni, mummy Fọláṣadé Òjó Tinubu. Wọ́n invite wọn sí party yẹn. Tẹ́ ẹ bá rí hype woman tó wà bẹ́ẹ̀ bí hype man dẹ̀ ni. Ah, bá kí ló dé? Kí ló dé? Ẹ má bínú. Kí ló dé, mummy Afọláṣadé? No hype yín àfi bí ìgbà tí Jésù dé. Nígbà tí máa wá gbọ́ the worst of the worst of the worst ever níbi tó ti ń hype yín mọ̀mọ́, tẹ́yìn náà dúró tẹ́ ń ṣe bíi president. Bàbá Tinubu gan ò dúró pàtó yín lórí kíni pẹ̀lú ọjọ́ orí yín láì ṣọmọ kékeré. Kójú ọmọ 20 years gan ni kò gbúdọ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ìgbà tó máa fi sórí kéke, ẹ mọ̀ nǹkan tó pe mummy wa, mummy Fọláṣadé Òjó Tinubu, wọ́n ní the most beautiful queen in Nigeria. Bíbá náà tiẹ̀ ṣe pé gan-an dára tiẹ̀ pọ̀. Ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń lọ wò. Mo máa play ẹ̀ fún yín náà o, mo máa play ẹ̀ fún yín o, màá gbé fídíò yẹn síbẹ̀ o.
Distinguished personalities, ladies and gentlemen, we have the most special guest of honor, a role model, the first daughter of the Federation, the Iyaloja General of Lagos, Queen Mama, the beautiful, most beautiful Queen of Nigeria. Please let put hands together to welcome her with love. Ranku ya daɗe, first daughter of the Federation. Ita ce babbar baƙuwarmu.
Ẹ ń gbọ́? Ẹ jọ̀ọ́, ṣé nǹkan míì wà ní ọ̀rọ̀ yìí ni, mọ̀mọ́? Ṣé nǹkan míì wà ní ọ̀rọ̀ yìí ni lẹ́yìn àti Ṣèyí wá sọra yín di nǹkan míì? Bàbá Tinubu, ẹ pé mummy Fọláṣadé àti Ṣèyí o. Wọ́n ń bójú yín jẹ́ o, wọ́n ń bójú ilẹ̀ Yorùbá jẹ́ o. Gbogbo gàràgàrà tẹ́ ń ṣe yìí, ṣé tábà tẹ̀ sọ pé Ṣèyí ò gbọ́n, tó gbọ́n nínú tó gbọ́n níta, mọ́ mi pẹ̀lú ọjọ́ orí yín, you are going to 60 kẹ́. Ṣé ẹ mojú níbi tá a bá dé yìí? Ẹ fẹ́ sọ pé ẹ mojú, ẹ mọ́ra, ẹ gbọ́ gbogbo nǹkan tí àwọn èèyàn, bí àwọn aráàlú ṣe ń complain, bí ara ṣe ni wọ́n tí wọn ò róúnjẹ jẹ, tára ni wọ́n lára, ayé ni wọ́n, gbogbo ẹ̀ ló ń ni wọ́n. Ẹ̀yin kàn kulẹ̀ kiri níbi táwọn tí èèyàn ti ń sunkún, wọn ò rówó repo, owó epo wọn ẹ̀ẹ́tọ́ entourage bí wèrè. Definitely government ló máa máa ra epo sí gbogbo convoy tó ń tẹ̀lé yín kiri yẹn o. Ẹ bá mi bèrè lọ́wọ́ mi, Sister Fọláṣadé, kí ló fa convoy wèrè? Ṣẹ́yìn ni president ni? Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Mo ní ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Àbẹ́yìn ò ráyé ni? Ṣèyí Tinubu fún influencer, a content creator tó máa lọ pé òkè o, ibi ń pa ilé ìgbà 1,000, ó ń ṣiṣẹ́ o, mi condemn ẹ o. Ṣùgbọ́n tí Ṣèyí bá fẹ́ help citizen, ẹ jọ sọ́dọ̀ content creator ni. Ó dáa náà, tó bá yẹ pọ̀ dọ̀dọ̀ content creator ló fẹ́ kó lọ, ló fẹ́ kówó lọ, tó fẹ́ fi náwó sáwọn aráàlú, ẹ kúkú pé content creator yapa sórí social media o. December ló ti dé yìí, kí ni arrangement tẹ ní fáwọn aráàlú? No. Níbi tí Ṣèyí Tinubu ti ń pín, tó ti ń gbé ₦10 million fún content creator, ibẹ̀ ni àwọn APC Kogi State tán ti ń pín 30,000, ₦20,000. Ẹ jẹ́ a wo fídíò Màmá Fọláṣadé díẹ̀.
Mama, the beautiful, most beautiful queen of Nigeria. Distinguished personalities, ladies and gentlemen, we have the most special guest of honor, a role model, the first daughter of the Federation, the Iyaloja General of Lagos, Queen Mama, the beautiful, most beautiful queen of Nigeria. Please let put hands together to welcome her with love.
Ẹ ti rí, ẹ pẹ̀lẹ́, the most queen, queen, queen. Ṣẹ́yìn ni first lady ni? Ṣẹ́yìn ni first lady ni? Ẹ̀yin náà wo fídíò àkọ́kọ́ yẹn tí ẹ kọ́kọ́ wò yẹn. Ẹ ráwọn ìyálọ́jà kan tó kó lọ sí Aso Rock. A ò rẹ́yìn ọmọ Yorùbá ń bẹ. Ẹ̀yin ìyálọ́jà ilẹ̀ Yorùbá, ibo lẹ́wà? Wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn yín, wọ́n ti túṣẹ́ pé mọ́ yín lọ́wọ́. Àwọn táwọn like ṣé ẹ dúró àbí àwọn family wọn Torí wọ́n ní mummy Rẹ̀mí kò ń ṣọmọ Yorùbá, ó dẹ̀ pẹ́ dó ni wọ́n. Ó dẹ̀ pé àwọn aráàlú wọn náà lọ kó wá, náà kó lọ s'Aso Villa, wọ́n fún wọn, wọ́n ní kán wọ́n fún wọn ní cheque, wọ́n ní kán fi kún ọjà. Ẹ̀yin Yorùbá, ẹ pẹ̀lẹ́. Ah, mummy Fọláṣadé, ojú gbà mí tì fún yín. Ó ní iye tẹ́ ń gbà lọ́wọ́ àwọn ìyálọ́jà kankan kankan gbogbo, especially ní Lagos State yẹn, ó máa ní iye tí ó wọlé sí account yín látọ̀dọ̀ àwọn ìyálọ́jà ní Lagos State every day àbí every week àbí every month. So wọn ò lẹ́tọ̀ọ́ láti jẹ nínú èrè nínú ìjọba bàbá. Wọn ò ní ẹ̀tọ́ láti jẹ nínú ìjọba bàbá. Tó bá jẹ́ pé ìyẹn náà lẹ fẹ́ fi ṣe competition pẹ̀lú mummy yín Rẹ̀mí Tinubu, ẹ kúkú fèsì ara yín, ká kúkú mọ̀ ẹ́ pé ẹ yò àkúkú tí wọ́n nà àwọn èèyàn wọn láwọn ò gbọ́ ni ọ̀ọ́bì yín. Ìyẹn ní kọ́kọ́, torí mi ní fẹ́ kí fídíò egun jù. Ẹ̀yin èèyàn mi, mi mọ ìwọ tó bá wà l'abroad, tájọ wà l'abroad, bí yóò ti gbọ́ government, Nigeria government, ẹ ẹ ní fẹ́ forí gbá, ẹ ẹ ní fẹ́ fọrùn bẹ́, ayé yín ò ní fẹ́ ta. Ẹ jẹ́ kó rí pé o, ẹ má ṣòfò mọ́fò o. Ẹ má bínú pópó èpè pọ̀. Mò ń gbọ́, mi mọ̀ bí yóò ti rí fídíò yẹn tí wọ́n sọ wípé anybody tó bá ní account sí Nàìjíríà yẹn, bank account tó ń operate, o ní láti ní BVN àti ṣé NIN náà ẹ̀ ń ṣe ní BVN àti NIN. Tí ò bá ti correspondent pẹ̀lú account yẹn, owó tó bá wà bẹ́ẹ̀, ẹ máa kó. Ẹ ní fẹ́ ṣòfò dànù náà, ayé yín ò ní fẹ́ bàjẹ́. Ṣé nǹkan ò ṣe yín? Ṣé ẹ wà òkè? Àwa tá wá ń gbé l'abroad, tá a wá sílé, tá a kàn ní savings àbí tá ní one account or the other tá à ń save owó sí, tá à ń send owó síbẹ̀, tá a dẹ̀ wá sílé, ẹ yo ká wá gba BVN láti bo? Ṣé kí n torí BVN àti NIN kí n múra ticket kí n máa bọ̀ Nàìjíríà? Ǹjẹ́ tí ẹ mọ iye àwọn ọmọ Nàìjíríà tó wà l'abroad tó já sí wípé wọn ò tí ì níwèé, tí wọn ò lè travel kúrò níbi tí wọ́n wà, ṣùgbọ́n ìwọ̀nba owó tí wọ́n rí kọ́ má fọwọ́ mọ́wọ́ ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, torí pé wọ́n fi ránṣẹ́ sí family náà, wọ́n á nà jẹ ni. Wọ́n ti l'account, wọ́n dẹ̀ ra transfer owó yẹn sínú account yẹn. So torí pé wọn ò ní BVN àti NIN nísìn, owó yẹn á fẹ́ wọgbó, ẹ fẹ́ gbé, ẹ ní fẹ́ ẹ̀mí yín, okùn ẹ̀mí yín lẹ fẹ́ já tẹ́ ẹ bá try ẹ̀. Kí ló dé, bàbá Tinubu? Wọn kì í ṣe ẹran mẹ́ran kíkọ́ kọ̀kọ̀ pa. Ẹ̀yin ni kọ́kọ́ lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jẹ president ní Nàìjíríà o. À ń bá yín sọ, ẹ̀sìn fẹ́ gbà. Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀? Òòṣà tó bá lè gbèmí ẹ̀sìn ṣe mí bẹ́ẹ̀ bá ṣe bá mi bẹ́ẹ̀ bá lè hard mọ́, tẹ́ ẹ̀ bá lè solve problem tẹ́ fi everybody difficulties àti hardship tẹ́ fi àwọn Nigerians sí, both home and abroad. Ìyẹn ò ní pé kẹ́ tún wá máa gba ìwọ̀nba tí wọ́n tún ránjú mọ́, tí wọ́n hustle fún. Kí ló dé? Ṣe nǹkan míì wà ní ọ̀rọ̀ ẹni bàbá tí òye ò bá yé yín, ẹ mo ní ká béèrè lọ́wọ́ wa, toró dẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tó tẹ́ kó rọ́ra nínú cabinet yín yẹn, ọpọlọ wọn ti yòrò wọn, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ òye wọn. Ó dẹ̀ pé tẹ́ bá tiẹ̀ ti wọnú Aso Villa yẹn tẹ́lẹ̀, move lọ sàbújá, gbogbo tó ṣẹlẹ̀ ní the whole of Nigeria kò padà yé yín mọ́. Ó dẹ̀ pé inú ayé mi ilẹ̀ wà. Ó dẹ̀ pé ó ní nǹkan kan tẹ́ máa ń kàn létí yín. Tẹ́ bá fọwọ́ kún wọ́ anybody, àrá sán pa yín. Máa fún wọn lépè, máa kọ comment sábẹ́ fídíò yìí kó máa fi ránṣẹ́ sí wọn. Bá mi fi comment ránṣẹ́ sí màmá Ṣèyí Tinubu, màmá Fọláṣadé Tinubu. Bá mi fi comment ránṣẹ́ sí Ṣèyí ipe rádaràda tí gbogbo yín ṣe, Tinubu family. Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kó rí pé o, torí ta bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn làwọn wèrè kan á máa pariwo, ẹ ń ṣe náà hate, ẹ ń ṣe náà ṣe kíní sórí ń ta yín ni. Ṣé nǹkan míì ti wà ń bẹ̀ ṣe fẹ́ sọ? Nítorí daddy, nítorí bàbá olódòdó jẹ́ president, ẹ wá fẹ́ sọ de family matter. Ẹ kó ṣì dànù, kẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ wá bí kú sí. Ṣé nǹkan míì ṣe yín ni? Ẹ ń bara yín lójú jẹ́. Ṣé nǹkan míì ṣe yín ni? Ẹ ń dójú tí ọmọ Yorùbá. Làwùlàwù mọ́mí Fọláṣadé Tinubu ti pọ̀ jù. Ẹ lọ wá bí jókòó, ara ń paráàlú. Ẹ mójú ẹ mọ́ra kó má mójú dìde ẹran jẹ òkú Èkó nìyín. Ó bá wù yín, ìjọba wa Nàìjíríà ní kọ́lọ́pàá yín gbé mi. Alágbára nìyín, ẹ pẹ̀lẹ́. Tẹ bá ti lo agbára ayé tọ́kẹ́ tún lọ lo tọ̀run náà. Ẹ mójú ẹ mọ́ra pẹ̀lú ọjọ́ orí yín láì ṣọmọ 10 years, màmá 60 lẹ́ńkulẹ̀ kiri. The most queen kọ́, torí pé ti jẹ́ ọmọ president. Bẹ́ẹ̀ ṣe ń ṣe gan, ẹ wá ń wò, ẹ ń ṣe bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin lẹ́ ń pàṣẹ fọlọ́run nǹkan tọ́lọ́run máa ṣe. Ìgbéraga wá gbé yín wọ̀. Ẹ wá bí lọ́jọ́ kan, ọmọ president my foot. Ẹ pẹ̀lẹ́, ẹ ti gbàgbé pé bàbá yín ò lòjọ ọdún 8 ń bẹ̀.
Àti díjú báyìí ká tó lọ ọdún 8 á pé gbogbo ara yín á balẹ̀. Ẹlẹ́ńtọ́rẹ́jì ọ̀ràn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ẹ má fọ́ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni bá ló mọ̀ o, ẹni bá ló mọ̀ o. Nàìjíríà ò fararọ, ó ń le koko sí ni o. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ìwọ tó bá ń gbọ́ fídíò mi, bá mi share, má fi dúró lọ́dọ̀ mi. Nàìjíríà ti gbaná jẹ o. Ǹjọ́ o mọ̀ wípé àwa tá a wà l'abroad, tí òun ṣe one business or the other, tó máa kágò, bóyá o máa ra mọ́tò àbò máa ṣe kinní kan, o máa ránṣẹ́ sílé, ṣé mọ̀ pé business yẹn a lè ṣe mọ́ báyìí sìn? Exchange rate ó ti bà business jẹ́. Ìgbà tán bí bàbá Tinubu máa wá ṣe paríparí ẹ̀, wọ́n ṣe ń fi ẹgba tán ń na ẹ̀yìn tẹ̀ wá Nàìjíríà, àwa tá wà l'abroad, wọ́n ń fẹ̀gbá nà wá náà. Bàbá tún gbé tax, wọ́n increase tax. Àìmọye agent ló ti sọṣẹ́ nù báyìí sìn, tó jẹ́ pọ̀kadà náà wà kiri. Ẹlòmíì ò tiẹ̀ níṣẹ́. Èyí tó ń ṣàṣe fagídí ṣe nísìn, àwọn gan òpin ọdún yìí náà ni àwọn ò ṣe mọ́. Kò dẹ̀ sí any alternative job kan tẹ́ produce sílẹ̀. Ṣé nǹkan míì ti wà nú ọ̀rọ̀ yìí ni? Kí ló dé? Àwa tá wà l'abroad, a ò lè ṣe business mọ́ lẹ́yìn salary àbí ká fowó ránṣẹ́ sílé. Àwọn tó wà nílé, wọn ò rí business ṣe. Ṣé ọ̀ràn ni láti jọ Nàìjíríà citizen ni? Ah, èyí ga o. Wò ó, ṣo fẹ́ gbọ́ mi, my sister, my brother? Nàìjíríà ò rẹ́rìn o. Ẹni orí yóò dilé ni o. Èyí tó yẹ kí ẹ̀yin mẹ̀kúnnù, kí gbogbo yín, gbogbo international community pátápátá ni wọ́n expect pé pẹ̀lú situation tẹ́ ń go through ní Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ ti fọ́n sí ìgboro, kí everywhere máa gbóná lálálálálá, kẹ́ ẹ faraya pé no, enough is enough. Kàkà tẹ́ fi máa ṣe yẹn, kí lẹ̀ ń ṣe? Ara yín mẹ̀kúnnù fara ó fi kanra mọ́ mẹ̀kúnnù. Wọ́n á rá àwọn government officials níbi tí ẹ ṣí èrè dé. Ẹ̀yin mẹ̀kúnnù míì tó yẹ kẹ́ ẹ plan, kẹ́ ẹ lọ máa bá àwọn government official, àwọn ní kẹ́ ẹ lọ jà lólè, àwọn ní kẹ́ ẹ máa rob, àwọn ló yẹ kẹ́ ẹ lọ máa jí gbé, tẹ́ máa rí owó. Ẹ wá níyà sọ́dọ̀ wọn. Mẹ̀kúnnù ẹgbẹ́ ẹ tó wọ́n zù ẹnu tèrè èjì tèrè òun, ìwọ̀nba nǹkan tóun bá tún ṣe, òun ni wọ́n mẹ̀kúnnù náà ṣe èrè, wàá tún lọ wá ọ̀nà tó fẹ́ fi gbà á lọ́nà ìjìbìtì. Bọ́n ṣe ń ṣe yẹn, tẹ̀ ń jara yín lólè, tẹ̀ ń nira yín lára, bẹ́ẹ̀ náà lẹ́ ń fira yín ṣe owó, lẹ́ ń lo ara yín. My sister, jẹ́jẹ́ kórí ẹ pé for Christmas, ìwọ̀nba bó bá jómi àti gàrí lórí pẹ̀lú àlàáfíà, ó jẹ́ rọra fàlàáfíà mú kó rọra kun powder, my dear. Ẹni bábà ló mọ̀ o. Wọ́n ń lo àwọn sisters wa burúkú burúkú ní Nàìjíríà nísìn. Wọ́n ń lò wọ́n burúkú burúkú burúkú. Ṣe wá rí paríparí ẹ̀, kí fídíò yìí má lọ gùn ju bó ṣe yẹ lọ. Gbogbo ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó wà l'abroad, tó wà ní both home and abroad, ní all over the world, àwọn ọmọ Nàìjíríà ti ṣe èrè sórí WhatsApp o. Mi ìmọ̀ bóyá ó ti dọ́dọ̀ tiẹ̀, bóyá ó ti lùgbàdì wọn àbó tí lùgbàdì, kó ya tètè mú dání, kó má jẹ́ kó o lọ jẹ́ victim. Wọ́n hack account ṣeré burúkú burúkú báyìí ni. Àgàgà àwọn kan, wọ́n fẹ́ sọ movement lẹ́nu. Bóyá lára àwọn tó ti darapọ̀ mọ́ movement tẹ́lẹ̀ tí wọn ò sí láàrin wa mọ́ ni wọ́n ti ya wèrè mọ́ wa lọ́wọ́ o. Àìmọye ìgbà náà ti ṣe fún mi bí mo ṣe wà mí ìkàn fall victim. Ọlọ́run dẹ̀ ní jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fall victim nínú group mi, àìmọye. Mi ìmọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ sí ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́. Wọ́n á kàn déédéé pé ẹ, wọ́n ṣe pè mí nìyẹn pé ẹ Oòduà Defence Group, wọ́n fẹ́ ṣe meeting. Ìyẹn ní the last one tó ṣe báyìí. Tẹlifóònù yẹn, mo nọ́mbà yẹn, mo ṣe screenshot ẹ̀ wípé Oòduà Defence Group, wọ́n fẹ́ ṣe meeting, wọ́n send the link. Mo ní, "Ah, ok, send the link now." Ṣebí orí Zoom, ok. Ló bá nínú kò ń ṣe Zoom, ipò máa send the link yẹn ń sinmi ń sìn. Mo ní, "Ok, send ẹ̀, kò sí wàhálà." Ló bá ní, "No, no, no, no." Ló bá ti send, I think, some digit number lórí WhatsApp. Ló bá ní link yẹn, òun ti send ẹ̀ sí mi sìn. Mo wá wò, mo ní okay, torí mo ti ní experience kìíní yẹn. Mo ní okay, kí ni kí n wá ṣe pẹ̀lẹ́lẹ̀? Zoom meeting la máa ń lò nínú Yorùbá Nation láti fi ṣe meeting. Ó ní no, ó ní nǹkan míì la fẹ́ lò. Ó ní kí n pe àwọn digit tó wà ń bẹ̀ yẹn kóun lè fi mark orúkọ mi sílẹ̀. Mo ní okay, pẹ̀lẹ́ tí ó fẹ́ hack nọ́mbà mi àbí bó Ṣe yá dànù lórí fóònù nìyẹn. Àìmọye tán bá ti send sí ẹ, mo fi àsìkò yìí bẹ́ẹ̀ torí kò ní ṣẹlẹ̀ sí ẹ tán kó wá máa pariwo wọ́n gbá ẹ nínú Yorùbá Nation. Ìwọ tó o bá wá sọ wípé wọ́n gbá ẹ níbi tá a bá dé yìí, tiẹ̀ bá ẹ níbi tá a bá dé yìí. La etí ẹ sílẹ̀ bẹ̀lẹ̀, jẹ́ kó gbọ́ bó ṣe lọ ń gbòòrò. Ẹ̀yin màámi, ẹ gbọ́ dáadáa. Tẹ́ ẹ bá ti rí t' anybody bá pe nọ́mbà yẹn, because lára àwọn tó ti kúrò nínú movement, wọ́n ti lọ ṣe yahoo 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 ni wọ́n ń ṣe. Ó lórúkọ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dá fún mi, ṣùgbọ́n mi ní tí ì dárúkọ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe Yorùbá Nation movement tó kúrò, tó ń believe pé wọn ò rí kankan jẹ mọ́, pé kinní kan nǹkan tó dẹ̀ resort sí nìyẹn o. Kò sí gbogbo orúkọ group tí wọn ò mọ̀ pátápátá. Wọ́n á pè yín, màámi, brother mi, daddy mi, tẹ́ ẹ bá rí message yẹn wípé ẹ wọ́n á pè yín, ẹ nọ́mbà yìí ó yẹ pé fún mi, wọ́n fẹ́ invite yín sí ẹ. Wọ́n á dárúkọ ìkan lára àwọn group tó wà nínú Yorùbá Nation wípé wọ́n fẹ́ ṣe meeting. Tó bá ti send nọ́mbà yẹn sí yín, wọ́n á níṣẹ́ tiri. Tẹ́ ẹ bá ti lè sọ pé rí, wọ́n á ní kẹ́ pé fáwọn. Tó o bá ti lè pe nọ́mbà yẹn, má pè é lò ní lùgbàdì náà ní hack fóònù ẹ. Tó o bá ti lè pe nọ́mbà yẹn, wọ́n máa ní kó pe nọ́mbà yẹn, I think it's about six or more digits. Tó o bá fi lè pé wo, wọ́n ti hack nọ́mbà ẹ nìyẹn o. Gbogbo àwọn tó wà nínú contact ẹ pátápátá náà máa lọ máa fi message ránṣẹ́ sí. Bọ́n ṣe ń gba 100 bí náà gba 50, 20, 200, bọ́n ṣe ń gbà káàkiri nìyẹn o. Mo ti ní nínú group mi tó ti fall victim. Ìwọ tó bá ń gbọ́ mi lọ́wọ́ sí, tó bá sọ pé irọ́ ni, then ó kù tiẹ̀ o. Mo ti ṣèwọ̀nba tẹ́mi lè ṣe. T' anybody bá pè ẹ́ nínú movement, tó bá send link tí ò bá ti ń ṣe Zoom link, má pe nọ́mbà fún anybody. T' anybody bá pè, tó bá gbé, tó bá ní group meeting wà, tó bá náà ti send digit pé kí kó send nọ́mbà yẹn, tó bá ní fóònù míì tó lè tètè fi record ẹ̀, record ohùn ẹni yẹn sílẹ̀, àbí kó screenshot nọ́mbà yẹn, àwa náà máa báyé wọn jẹ́. Be very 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 careful. Ẹ má gbàgbé o. Bẹ́ẹ̀ ni o, ìwọ tó o bá mọ̀ wípé o wà intelligent, tó o mọ àlàyé ọ̀rọ̀ ṣe lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn, I need more new people tí wọ́n wà intelligent, tán dẹ̀ lè educate, tán lè ṣàlàyé, tán lè kọ́ àwọn èèyàn, tán lè ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kí ni wọ́n ń pè ní Yorùbá Nation, kí ni Yorùbá Nation wà fún, ìdí wo ni wọ́n ṣe dá sílẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ náà nǹkan tí àwọn APC, àwọn òṣìṣẹ́ wọn tó ń sọ káàkiri pé àwọn PDP àbí Labour Party nǹkan kan, àwọn ló kó wa jọ, tó ń sponsor wa. A ní láti ṣe àlàyé yẹn. Wọ́n ń gbọ́ Yorùbá Nation, Yorùbá Nation, bọ̀ kí ló ń jẹ́ Yorùbá Nation? Kí ni Yorùbá Nation wà fún? Ìdí wo la ṣe gbé kalẹ̀? And so on and so forth. Kò ń ṣe ọ̀rọ̀ ìjà. A ò ní láti bú anybody, a ò attack bàbá Tinubu, ṣùgbọ́n àwọn nǹkan tá a bá rí tó bá lọ tí ò bó ṣe lọ, tí ò yẹ kó tó lọ bó ṣe lọ, a máa pariwo síta. Bọ̀ àlàyé láti educate àwọn èèyàn wa, a ní ìdí ẹ̀yin tẹ́ ẹ bá ready láti ṣe. Èmi ò employ anybody o, mi ì dẹ̀ dá group sílẹ̀ o, ṣùgbọ́n tó bá ti ní interest, pè mí, àbí kò yẹ? Yes, pè mí. All of us, a máa arrange Zoom meeting, a ṣe meeting, a dẹ̀ lè mọ what next àtàwọn nǹkan tó kù tá a fẹ́ ṣe, àbí kò yé wa? New year, new system, new everything ni. Ọdún àyàbò fún ìwọ àtèmi àti gbogbo ìdílé wa. A ní bọ́dún yìí lọ, a ní kú sọ́nà bí èéfín. Ní ọdún tuntun tá a fẹ́ mú, a fẹ́ gbé Yorùbá Nation movement, a fẹ́ upgrade it to the normal level àbí normal grade tó yẹ kó wà. Ojú ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìdẹ̀tí, everything tí wọ́n fi ń rẹ́ wa lára, a ní láti parí. Àwa la máa ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló mọ́jú sí iṣẹ́ yẹn. So I need more people. Èmi ò ní anybody, mi ò ní èèyàn kankan lára. I need more people láti darapọ̀ mọ́ wa, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tí ẹ máa mọ̀ wípé ẹ wá ṣiṣẹ́ ni, kò ń ṣe pé ẹ máa rí Yorùbá Nation movement gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ àbí ibi tó ti fẹ́ show off. No, if you are ready to work for your land, ó wá ṣiṣẹ́ fún anybody, ó wá ṣiṣẹ́ fún bàbá Akíntóyè àbí anybody, ara ẹ ló wá ṣiṣẹ́ fún. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Send message to me on my WhatsApp, 0 +49 15217450243. Tí o bá pè tí mi gbé, má bínú, bá mi fi message sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè, so a sì fẹ́ mọ̀. So ìjọ ta bá ti rí pé a ti pọ̀ tó pé kínní, ẹ̀hẹ́n, maybe first batch àkọ́kọ́ set Zoom meeting, à meet ara wa ń bẹ̀, à dẹ̀ lè educate ara wa ná for some time kó tó di pé ẹ máa bọ́ síta bẹ̀rẹ̀ sí ní ṣe. Iṣẹ́ pọ̀, ṣùgbọ́n alágbàṣe náà pọ̀, ṣùgbọ́n wọ́n mọ́jú.
Ohun tí oníkálukú rí Yorùbá Nation, nǹkan ìtumọ̀ Yorùbá Nation fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ ni Yorùbá Nation means, kì í ṣe ìjẹ, kì í ṣe ìkòkò ọbẹ̀, kò ń ṣe ọ̀nà àti make owó. Ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rẹ̀ wípé bí yá pé kinní kan ọdún tuntun la fẹ́ mú, plan your life, go and look for work. That òun sọ ọ̀rọ̀ Yorùbá Nation kò ní kó má ṣiṣẹ́, kò ní kó má ṣe life ẹ̀. Tọ́ mo sọ yìí, mo dúró náà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àkó àdúró tí a kú múra ọdún o, á bá wa láyé, á bá wa láàyè o. Ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé o. Kó tó máa lọ, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò. Ṣé o wá rí fídíò yìí? Tó o bá súnmọ́ Ṣèyí àbí màmá Fọláṣadé Tinubu àbí àgàgà, tó bá lè bá mi ṣí ẹ̀ kó dọ́dọ̀ bàbá Tinubu fúnra lára wọn, bá mi fi message ránṣẹ́ kí bàbá Tinubu kó lè bá mi, kó lè bá wa caution Ṣèyí àti màmá Fọláṣadé Tinubu. Wọ́n oppress wa, oppressor ni wọ́n. Bàbá Tinubu, ọmọ yín Fọláṣadé Tinubu àti Ṣèyí, wọ́n ti become an oppressor. Wọ́n ti gbé ṣanlé wa lọ́rùn, wọ́n fẹ́ pa wá, wọ́n fọwọ́ ọlá, wọ́n fi ń gbá wa lójú, wọ́n fọwọ́ gbá wa lójú, wọ́n ti sọra wọn dọlọ́run mọ́ wa lọ́wọ́. Ara ń kan aráàlú. Kò ń ṣàsìkò yìí ló yẹ kẹ́ máa ṣe gàràgàrà tẹ́ ẹ̀ ṣe kiri. Ẹ rọra ṣe ilé ayé yín jẹ́jẹ́ lè, ẹ rọra ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin lẹ wà ń bẹ̀, àti mọ̀ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, àsìkò yín ni, ṣùgbọ́n ẹ gbé ṣanlẹ̀, ẹ yé ṣe bí Ọlọ́run. Ẹ kì í ṣe Ọlọ́run, ẹ sì lè dọlọ́run mọ́ wa lọ́wọ́. Ẹ ti gbọ́ tó mo sọ yìí, mo dúró ná. Má jẹ́ kí fídíò yìí dúró lọ́dọ̀ ẹ̀. Tó bá ti dọ́dọ̀ ẹ̀, bá mi pín síta, bá mi share káàkiri, bá mi share káàkiri. Má gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi support iṣẹ́ mi, mo dúpẹ́ wẹ́ ẹ̀ ní dálé ayé ṣe o. Ẹ máa bá mi subscribe o. Bá mi sọ fún mummy, daddy, uncle, cousin, aunty, colleagues ẹ, everybody. Ẹ bá mi dọwọ́ bò, ẹ bá mi subscribe. Ọ̀pọ̀lọpọ̀ yín máa sọ pé ẹ kì í rí notification torí lórí YouTube. Ẹ kàn subscribe, ẹ click on notification bell. Ẹ ní láti click on notification bell, ibi tó dàbí aago níbi tẹ́ ti tẹ subscribe yẹn. Ẹ ní láti click ẹ̀. Tó bá ti ń ṣe live show àbí fídíò, á notify yín, á gbé wá bá yín. Bó bá jẹ́ lórí Facebook náà lẹ́wà, ẹ like page wa, Yèyé Dára Kowé TV kókókó àbí Yèyé Dára Ọmọlúàbí one. Ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ follow. Tá bá gbé fídíò síbẹ̀ àbá ń ṣe live, á notify yín. Ọ̀pọ̀lọpọ̀ yín máa sọ pé ìgbà tí bá ti parí live show lẹ́sẹ̀ṣẹ̀ máa rí notification. Ẹ ní láti ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ sì rí tó yìnyín exist, tó yìnyín ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ẹ log out, ẹ unlike, kẹ́ tún wá padà like. Ẹ ti gbọ́. Thank you very much for your support. Mo sọ mo dúró náà. Ṣé mo wíire àbí mi ò wíire? Ọlọ́run gbọ́, yà sí mo wíire.